Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò wà glaring gangan ni, kò wà glaring gangan ni. Ṣé kò ṣó gangan báyìí pé ìnáwó yẹn, ṣé ìnáwó yẹn ò ṣó, kò fi hàn àwọn tó mọ̀yàn àtẹni tí ò mọ̀yàn? Ṣé kò wọ́n gbangba gbangba gbangba? Ṣé kò no ńgbà tí èyí pójú ń dùn wá, ṣé ojú ń dùn wá ní sáà ríran ni? Táyé èèyàn bá ti ẹ̀dẹ̀ ríran, ẹ yọ̀gò ojú yín, ẹ yọ̀gò. Ìyàwó ilé ìyàwó ìnáwó tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo Áfíríkà, kò tí ì sẹ́ni ṣerú ìyàwó yẹn. Mi ti sọ gbogbo lóyìnbó, a ní gbogbo Áfíríkà yìí. Ọmọ queen gan ṣe ìyàwó, ọmọ queen ní London ó ṣe ìyàwó arímọ́ṣeṣe, kò sí gbogbo irú merriment, gbogbo paparazzi, irú gbogbo eré, gbogbo èyí táwọn ṣe láàrin ọjọ́ mélòó la fi sọ tó fi lọ. Ẹlòmíì go gbé gbogbo agboolé ní ìsìn. MTN ti gba gbogbo data mi tán. MTN, Ọlọ́run ló máa san fún yín. Gbogbo àwa tó jẹ́ pé ṣe là akàn wo gbogbo everything kiri, even ṣé àwọn sẹ́ẹ̀nì àbí kí náà yẹn ń gẹ́nu, kí lorúkọ kejì tí mo ń lo yẹn, Airtel, wọ́n ti gba gbogbo data tán. Wọ́n ti owó tó yẹ ká fi ṣe bẹ̀, ìyàwó la fi ń wò kiri. Marriage ọmọ yẹn, everybody ló fẹ́ gbọ́ update. Ẹ sọ fún mi ní kódà gan, bàbá Tinubu, bó ṣe náà wò wo bàbá Tinubu, ẹ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ wo, ẹ wo ohun tó ń lọ lórí social media, ẹ fẹ́ rí wa. Mo sọ fún yín, ẹ jí n tó wà lẹ́yìn, ẹ jí wedding ọmọ yẹn wò, torí mo jẹ́rìí ìyá wa, mo jẹ́rìí first lady. First lady máa wò, bàbá náà dẹ̀ máa náà máa jí wò. Ara national discussion wa nìyẹn. Ó ní ìyàwó tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí Priscilla Àjọkẹ́. Lágbára Ọlọ́run, ọmọ wa daṣọ ìbò wá. Ẹni bá ní ìgbéyàwó eléyìí kò jẹ́ nǹkan kan, kò jẹ́ nǹkan kan náà ní àmọ̀rú wọn. Àwọn tó máa tẹ́ máa bó kóńdì wọn báyìí máa ní kùtù, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n máa ní kí ni ẹ tí ìmọ̀ràn àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé mi ìṣeré o. Àwọn mi tó máa wọ́n á dẹ̀ mú amúdúdú, àwọn máa pè fún mi pé ẹ rí i pé ah, black, ṣé black lè white ni náà, ẹ wo dáadáa. Wọ́n á dẹ̀ máa sọ pé white ni nǹkan, black, wọ́n máa ní white ni. Ẹ tí ìdárò àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ tí rí wọn. Ẹni bá ní wedding eléyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa tá ọ̀la ọjọ́ Wednesday, àwa tá a lọ gan, a bá fàdúrà jagun, a máa gbàdúrà, kò sí nǹkan kan. Àdúrà ọ̀la yẹn, aago 3 ni o, kò ṣe aago 1, aago 3 la máa ṣe. Ìdí táyà máa fi ṣe ní aago 3 ni torí àwọn ti Tanzania mọ̀, àwọn ti Tanzania, kí ká lè level up, kí ní wàá lè level up. Mo fẹ́ wo àjẹ́ tó fẹ́ fò lọ́la yẹn. Èmi fẹ́ wà yẹn, àjẹ́ tẹ́ ẹ fẹ́ fò lọ́la, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀ yẹn. Ah, ta ló ń ṣe Prophetess Ìyábọ̀ Òjó? Ó wá lọ lórúkọ Ìyábọ̀, ó lóun Prophetess Ìyábọ̀ Òjó. Ah, má worry, èmi ò ní ilé ẹ. Jẹ́un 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 jẹ́un, èmi máa tún pin ní comment ẹ síbí báyìí. Ohun tí n bá ṣe fún ẹ tó fi wá ṣépè fún mi níbí báyìí, kí ni mo ṣe fún ẹ? No, Prophetess Ìyábọ̀ Òjó tẹ́ ẹ pera yín mọ́yọ̀ pé Ìyábọ̀ Òjó kọ́lẹ̀ ń jẹ́ ẹ kàn wá lórúkọ yẹn ni. Oní olórí burúkú ní ìwọ, oní ìyá òfò. Níbi tí mo gbé bọ́rọ̀ ayé tèmi dé, bó bá jẹ́ prophetess lóòótọ́, owó òsì náà prophetess tá à ń sọ.
Ó ra àwọn prophetess tó lówó lọ́wọ́, àwọn tó lówó lọ́wọ́ tí wọ́n gbé dání dáadáa, àwọn prophetess tó lówó lọ́wọ́ tó ń gbé dání. Ṣé irú ẹ̀ la wá ń sọ yìí? Prophetess ọmọ ọ̀dọ̀ oníṣẹ́, irú ẹ̀ la wá ń wí. Ìwọ tó lówó lọ́wọ́, ó kò ayé ẹ̀ ò dáná, ó rí ṣe. Làwọn léèsì 45,000 ó rí ṣe. Ó rí bí òun ṣe ń jáṣọ lójoojúmọ́. Ayé ẹ̀ dáa ló fi prophetess síwájú orúkọ ẹ̀. Irọ́ òníwò rí wò ríran. Bó o bá ríran sójú ń dùn ẹ̀ ní prophetess. Prophetess, tó o bá ríran kálíwọ̀ ríran lóòótọ́. Ìwọ sòótọ́ ọ̀rọ̀ ní ìta ìṣe lọ́wọ́ ìtí ẹ̀ ìwọ gan sòótọ́. Prophetess no sí ṣíṣì, ó rí nǹkan kan báyìí pé ó ríran lóòótọ́ ni ní ìgbéyàwó alárinrin aláyọ̀ ìta ìṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Kí ló kọ́ wa? Kò kọ́ wa yí pé kẹ́ ẹ̀ yóò sì ṣe. Eléyìí sọ fún wa yí pé ẹ yóò sì ṣe, ẹ palẹ̀ òṣì mọ́. Ever, ever, my prophetess, my prophetess, ever, you don't see this. Àwọn ní gèrèdù òní wó pa yín, igi gbúre ti wó pa ẹ́ already. Ìwọ àtàwọn ọmọ ogun ẹ, prophetess no see ṣìṣì, igi gbúre, igi gbúre bó ṣe fẹ́lẹ́, ó ti wó pa ẹ́ already. Igi gbúre, adúrú igi gbúre lásán, igi gbúre dẹ̀ wà ń pọ́n yín rẹ̀, ó wọ́n yín kẹ́ ẹ kẹ́ kẹ́. Ìwọ tó wà lórí ìfẹ́ fẹ́ prophetess fẹ́ kàkà, èmi ò tiẹ̀ ràn wọ́n níṣẹ́, kí ló kà wá? Orí mo ṣe, orí mo ṣe, orí mo ṣe rí ni mo rí pẹ̀mùpẹ̀mù. Ojo ó wá comment mi kó bá tó bá tó a ní ìta ń sọ lọ́wọ́ yìí, ìlú bíi tá à ń sọ, ìlú Tanzania, kí ló kọ́ wa? Ìrìn àjò Tanzania ó kọ́ wa yìí pé ká má ṣe dáadáa, ẹ́ ká má ṣe dáadáa láwùjọ ibikíbi tá a bá ti bára wa. Prophetess, prophetess elépè, kí ló wá dé? Ṣé ó ká yín lára tó yìí ní? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà. Ènìyàn máa ṣerú eléyìí, àwọn èèyàn àgádà pẹ̀lú ẹná. Ṣé màmá ṣerú eléyìí, èèyàn máa gádà pẹ̀lú ẹná? Ṣé màmá wúrú ìwà yìí láwùjọ, èèyàn àgádà pẹ̀lú ẹná? Ṣé màmá ṣerú eléyìí láàrin àwùjọ, àwọn èèyàn gádà pẹ̀lú ẹná? Ó gbàgbé ìwà rere ló ṣe ń gbé oko lórí èèyàn rere, sister. Ó gbàgbé ìwà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ di gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀yẹ́ èèyàn, ọmọ Abẹ́òkúta ìbáwà bẹ́yẹn, àwọn Abẹ́òkúta ìbáwà bẹ́yẹn, ẹ̀jẹ̀ ká kọrin ẹ mọ orí ẹ̀ tó ní. Ó gbàgbé ìwà rere ló pọ̀ gbé oko lórí ọkọ, sister. Ó gbàgbé ìwà burúkú. Àwọn ìwà burúkú rẹ̀ máa ń jẹ́ kí obìnrin kó má tètè lọ́kọ. Ní ìgbéraga bá gbé obìnrin wọ̀, èmi rè tó báyìí, tó bá gbé obìnrin wọ̀, èmi rè tó báyìí, tó bá gbé èèyàn wọ̀, tó o bá ti wòyàn, tó wòyàn ṣẹ́, ta ni lè ta ni wọ́n tẹ̀sẹ̀ bàtà mi, ó taṣọ mi ń ró. Ìyẹn ló wá ń jẹ́ kóbìnrin lọ gbégbèkúgbè tí ó wá kàn lọ, á kàn lọ fẹ́, wọ́n á máa fọkọ̀, á lọ fọkọ̀ ṣá. Bọ́kùnrin náà bó bá wà láàrin ọkùnrin, ó wà láàrin obìnrin, bó bá máa lọ fẹ́yàwó, á lọ fẹ́yàwó ṣá. Á lọ fẹ́yàwó ṣá. Ìyẹn ń bi mí léèrè, ó lé mi àbí ìyá òun. Ẹ máa gbọ́ prophetess ẹ̀ ló sọ pé ṣé mi àbí ìyá òun? Bí sí ìyá ẹ wà, prophetess, bí sí ìyá ẹ wà. Ìyá tèmi wà ní Canada. Ìyá tèmi wà ní Canada. Ìyá tèmi wà ní Canada. Prophetess, bí sí ìyá rẹ wà. Ìyá tìyẹ ò ṣe é rí. Ọmọ ìyá òṣì, ọmọ tí ìyá ẹ̀ kú jálajàla. Prophetess, ìyá ẹ̀dà, bí ìyá ẹ bá dẹ̀ wà láyé, ó wà nú àwọn tó sì ń tọrọ bárà kiri.
Àwọn ìyá tí yóò rí jájẹ nínú ayé, wọn ò jẹ nǹkan kan. Àwọn ìyá tiwa sì wọ́n sì àwọn sì gbé pẹ́ẹ́lí díẹ̀. Aṣọ yìí, ṣé aṣọ ọwọ́ mi 10,000 ni? No, 7,000, 7,000 ní ọ̀pá 10. Ó lè fi ránṣẹ́ kó o rà fáwọn èèyàn. Ó póríṣiríṣi, rà fáwọn èèyàn, rà fáwọn family ẹ̀ kan fi raṣọ ọdún. Báṣọ ìbá ti bó níṣẹ́ ká ìfọlọ́pàá mú mi. Aráta prophetess wèrè gbójú jáde, ó lóun prophetess, prophetess iná. Ikú pa ẹ́, ikú pa ẹ́. Ṣé mi rè kó bá ẹ ní prophetess àsídẹ̀mádé? Ṣé mi rè kó bá ẹ ní prophetess kò lórí èrò? Ṣé mi rè kó bá ẹ ní prophetess kò lórí ọkọ? Ṣé mi rè kó bá ẹ ní prophetess ẹlẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀? Ṣé mi rè kó bá ẹ ní? Àbẹ́mi mo pé kó o má lọ Tàǹsàníyà, ṣé mi rè kó bá ọ ni? Ìwà ẹ ló lé ẹ lọ́nà Tàǹsáníyà, ṣé mi rè kó bá ọ ni? Prophetess kó o wá ṣe ń bí, ṣé mi rè kó bá ọ ni? Prophetess kó o wá ṣe ń bí, ṣé mi rè kó bá ọ ni? O ti mọ̀ pé tó o bá débí ikú ti pa ẹ́, ṣé mi rè kó bá ẹ ni? Prophetess tí ò ríran rárá, ṣé mi rè kó bá ọ ni? Prophetess abayé ẹni ẹlẹ́ni jẹ́, ṣé mi rè kó bá ọ ni? Prophetess asọ̀rọ̀ ṣá, ṣé mi rè kó bá ọ ni? Kò sọ̀rọ̀ tí ò lè tẹnu prophetess rọ́ jáde, ṣé mi rè kó bá ọ ni? Ṣé mo ní kó o má lọ sí Tanzania, ṣé mi rè kó bá ọ ni? Ìwà ẹni èjẹ́ lọ Tanzania, ṣé mi rè kó bá ọ ni? Gbogbo àwọn tó ti dé Tanzania, ṣé mi rè kó bá ọ ni? Ẹ nínú wọn láti rí sídí sídí, ṣé mi rè kó bá ọ ni? Kẹ̀ǹgẹ̀gẹ̀ tìgẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣé mi rè kó bá ọ ni? Prophetess múlẹ̀ múlẹ̀ múlẹ̀, ṣé mi rè kó bá ọ ni? Prophetess àsọ̀rọ̀sọ bótò, ṣé mi rè kó bá ọ ni? Prophetess irọ́ lábí, ṣé mi rè kó bá ọ ni? Prophetess onírọ́ ayé, ṣé mi rè kó bá ọ ni? Prophetess aláfojúdi, ṣé mi rè kó bá ọ ni? Prophetess onírọ́ ayé, ṣé mi rè kó bá ọ ni? Prophetess onígbéraga, ṣé mi rè kó bá ọ ni? Ẹ ṣé mi rè kó bá ọ ni? Gbogbo àwọn èèyàn rere wọ́n wà ní Tanzania, ṣé mi rè kó bá ọ ni? Prophetess elégbò lẹ́sẹ̀, ṣé mi rè kó bá ọ ni? Ọ̀ṣọ́ elégbò tipẹ́tipẹ́, ṣé mi rè kó bá ọ ni? Má wá sọ́dọ̀ mi rárá rárá rárá, ṣé mi rè kó bá ọ ni? Ẹ bá ń gbé kinní yẹn, ẹ fún lóògùn ẹ lò, ṣé mi rè kó bá ọ ni? Ọ̀fẹ́ pẹ̀pẹ́ pẹ̀pẹ́ pẹ̀pẹ́, ṣé mi rè kó bá ọ ni. Ah! Kí ni Tanzania yẹn kọ́ wa? Ìrìn àjò Tanzania yẹn, ah, Ọlọ́run, Ìyábọ̀ Òjó máa tún tiwa ṣe fún wa o. Àwa kan ṣẹ̀ máa ṣe tiwa ní ìsìn ni. Ẹ jọ, ẹ bá ṣe, ẹ bá la máa ṣe party wa. Àwa kan tó jẹ́ pé àlòrí ọ̀fẹ́ àti wa, ẹ bá mú date káwa náà dẹ̀ wà ká kàn ṣe. Ìlú wo ni ká pàdé? Ìlú wo ni ká ti pàdé náà? Ìlú wo ni ká ti pàdé? Ah, èèpà, gbé body ẹ rè, gbé body ẹ, gbé body ẹ, ah, gbé body ẹ wo ló ń fún mi ní owó rẹ̀ ń fún mi o. Ah, gbé body ẹ ń fún mi rọ, kò ń ṣe gbé body ẹ tí mo mọ̀ yẹn. Owó rẹ̀ ń fún mi, owó rẹ̀ ń kójọ síbí o. Owó dọ́là dọ́là ló ń fún mi o. Èyí ṣe ní ààyè èjè lè sì jẹ́ gbé body ẹ. Ẹ gbé body ẹ mà tún send owó. Gbé body èwo wo nìyẹn? Gbé body èwo nìyẹn ná? Gbé body ẹ ìsìn fún mi lówó yẹn, kò jẹ́ gbé body ẹ. Ẹ̀yàn kan ẹnìkan rè mú wọn tó ń jẹ́ gbé body ẹ, kò dẹ̀ jẹ́ fún mi. Mí ìròpò lè fún mi lówó bí ibà ẹ. Ẹ̀yin tèmi, Ẹ bá ń béèrè lọ́wọ́ prophetess, kí ni mo ṣe fún prophetess? Ah, prophetess èmi mọ̀ tó popular, tí mo mọ̀ dáadáa, tó popular táwọn máa ń rí pé kí ni prophetess wà ní London yẹn, tó máa ń ya dọ́là, ya pounds, ya nǹkan kan yẹn. Hey, prophetess, pẹ̀lẹ́ tiẹ̀ o, bóyá mi mo kó bá ẹ. Ojo prophetess, ojo prophetess. Àwọn aṣọ tí mo fi wọ̀nyí, 7,000 ní ọ̀pá 10, ọ̀pá 10. Tó bá lè 7,000 kó rà fáwọn èèyàn, wọ́n máa gbàdúrà fún ẹ. Bó bá mú 70,000 fún mi, 70,000 báyìí, tèèyàn 20 ni màá gé fún ẹ lóríṣiríṣi, wá dẹ̀ fi ṣe gift. Ah, kí n má tiẹ̀ dẹ̀ gbàgbé brọ́dà mi, brọ́dà mi Yomi Quadri, mi ní wáyé sí. Brọ́dà mi Yomi Quadri, wọ́n send 250,000 fún mi. Wọ́n ní kí n bá wọn fún àwọn èèyàn ní aṣọ ọdún. Mr Yomi Quadri, ẹ ní wówó tì, ẹ ní wówó tì. Gbé bọ́dì Amẹ́ríkà kò ń ṣòun, ẹ má máa sọ kínní, kò ń ṣòun, kò ń ṣe bọ́dọ̀. Gbé bọ́dì Amẹ́ríkà orí TikTok lélẹ́yìí wà ṣáà gbé bọ́dì ẹ tún wà lórí TikTok ní iṣẹ́ nìyẹn kan náà ni. Gbé bọ́dì ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Èmi ò fẹ́ ní kankan jà bí ìgbà yìí mọ́ mi. Èmi kẹ̀ níbo ta ẹ̀dúrà ta ni mo lè dààmú bí ìgbà yìí tí mo fẹ́ bá jà? Ó tún show love sí mi, èmi gan show heart to heart, love to love everybody ni. Kí ló kàn ẹ̀dúrà ìjà ẹ̀dùn ọ̀nà kí ládé máa jà ìjà tí èèkàn yẹn tí èèkàn ń jà kiri? Ẹ̀dẹ̀ wo gbé bọ́ọ̀dì ẹ̀ yìí o, torí ìdọ́ta mi before before ìyá àbèjì Dorcas, torí ẹ̀ ló ṣe ó fẹ́ bú mi pa afẹ́ ìjà kù. Ẹ̀dùn ewu náà, àwọn ìjà wèrè ta tiẹ̀ wá ń jà gan. Èmi ni team this, èmi ni team kinní kan, ṣé wàá ṣáà nídìí ẹ̀ ni? Ah, mo ríre, mo ríre, mo ra àánú gbà. Mo ríre fún mi fìlà ẹ mọ. Mo ríre yẹn, mo ríre yẹn ni ẹ ti rántí. Mo ríre tá a lóhun ni ẹ ta ló máa ń ṣe gbéborùn yẹn? Ọ̀rẹ́ mi tí mo bá yà àjọ kan báyìí, kí lorúkọ à? Ó dẹ̀ máa ń pòsì, ó máa ń pòsì báyìí. Mo rí amẹ̀bọ, amẹ̀bọ gist. Mo ní mo ríre, mo wà ní China, mo ríre bá pè mí, mo ní mo ríre, ìwọ lámẹ̀bọ, torí amẹ̀bọ yẹn ó fojú mi rí. Mo pé ẹgbà kí ló lè tó yìí? Èwo tí ẹ ní jáwèrè gan? Ah, kí la tiẹ̀ ń gbé, kí là ń gbìn? Mo ríre fún mi ní cap. You no see me for Tanzania, mi ì lè lọ, mi ì gbọ́dọ̀ ṣeré o. Ọlọ́run, mo ń lọ China. Tí n bá fi lọ Tanzania, mi ì lè lọ China yẹn. Ó ní iye ìgbà tí ó ní iye kíní tí mo lè wọ plane, mi ṣeré o. Tí wọ́n náà Chinese gbé plane kan bọ̀ sí, wọ́n máa lọ sí China direct. Mi ì tí tó bẹ́ẹ̀, mi ì gbọ́dọ̀ wọ̀. Mo gbọ́dọ̀ ní stop over, máa dúró kí n tó ṣẹ̀ máa lọ sẹ́ni ibi àti ah, ara mi ò gbà. Bala mo ríre blog ní ìyá new baby. Ẹ mọ̀ pé wà tó bímọ, èmi kú kó ewu ọmọ. Àwọn nǹkan tí n bá ti rí, ẹ máa fi wọ̀n mi. Èmi ò bẹ́ẹ̀ ní bọ́dì jàǹbí ìbá. Mo fi Jésù Kristi búra. Ìjà tá ni mò ń bá jà? Ta la fẹ́ máa bá jà? Àwọn náà lẹ fẹ́ máa gbèjà wọn, gbèjà wọn, wọ́n máa gbèjà àwọn èèyàn káàkiri. Wàhálà, wọ́n á fojú ẹ̀ bolẹ̀, ojú ẹ̀ máa wé kínní, ojú ẹ̀ máa wọlẹ̀ bá, ojú ẹ̀ máa, wọ́n á fojú ẹ̀, wọ́n á fi wọ́ ilẹ̀. Àwọn nonsense and negligence máa jàjà wèrè kiri. Ẹ rí wà á fi family ẹ lẹ̀, wà á fi nǹkan ẹ lẹ̀, wà á máa rojọ́ kì. Ẹ bá rí ní ìsìn, tìkẹ́tìkẹ́ ní customer lọ́tún lọ́sì, tìkẹ́tìkẹ́ ní ìsìn ni mo mọ̀ pé àṣà àwọn èèyàn like mi. Àṣé mi ni mo tiẹ̀ lọ́ ń fi ara, àṣé mi mo lọ́ fúnra mi ṣẹ̀ sí títì. Débọ́dì tún ti fún mi ní fìlà báyìí ní ìsinyìí o, ó ti fún mi fìlà o. Ah, gbogbo ojoojúmọ́ ní ìjà, ìjà ojoojúmọ́ ní ìjà. Kí là ń jà fún? Kí ni ìjà? Kí ló wà ní ìjà? Ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́kàn ẹ̀ lẹ́sẹ̀, wọ́n máa dá sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n máa fẹ̀ fún pẹ̀. Wọ́n máa ó tiẹ̀ wá tọ́ ẹni tó ń dá àwọn tó ń dá sọ̀rọ̀ wọn. Mo ò dá sọ̀rọ̀ olówó kan ní ìsinmi, bẹ̀rẹ̀ sí máa ranjú wàhálà olówó. Olówó dẹ̀ máa fi yàn jò, ìwà máa jà ẹ̀yàn, àwọn èèyàn dẹ̀ máa fi ẹ́ gba yìí ibi tó yẹ kí wọ́n gba kó gba yìí ń bẹ̀.
Àwọn èèyàn dẹ̀ máa wà á dẹ̀ wà máa wá tẹ́ ń bẹ̀. Kò yé yín. Nígbà máa sọ pé, "Ah, woman, ah, blogger ni." Tẹ́ ẹ bá rí ibi tí mo lọ lẹ́nìí, ibi tí mo lọ lẹ́nìí, ṣé àwọn kan máa sọ pé èmi máa ń ṣe test ara mi, máa ń check ara mi gan, máa ń test ara mi gan. Nígbà tí mo fi sick ní ọjọ́ kìíní báyìí, àná gan lọ́kọ́ mi ti fẹ́ wọ̀ mí pé kóun lọ diagnose mi bí àkọ́kọ́ ṣe. Àná ni, ṣùgbọ́n àná Monday bó ṣe máa ń rí tẹ́lẹ̀ tílẹ̀ mọ́ láàárọ̀ yìí báyìí, mo fọlọ́n bọ́ ṣe ló wọ̀ mí. A lọ ṣe ibi tá a ti lọ diagnose kiri ẹlòmíì báyìí tẹ́lòmíì. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn bó ṣe ń kí mi, mi ìwà lè gbórí sókè ilẹ̀ lẹ́ẹ̀báyìí, mo wá ń wò, mo kàn ń wọlé ni, mo kàn ń wọlé ni. Ń gbà tó yá, woman kan, bí woman yẹn ṣe ń bọ̀ báyìí, ìyẹn ló embarrass ọkọ mi jù. Woman yẹn wá, ó wá síwájú mi. Ẹ ti ní ìdúró obìnrin yẹn ní gbogbo nǹkan téèyàn ní láyé mi ì lè tó. Woman yẹn wà wájú mi báyìí, ó dẹ̀ kúnlẹ̀ síwájú mi, ó ń lòṣò síwájú mi báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kí mi, ló bẹ̀rẹ̀ sí gbàdúrà gidi níbi tí mo gbà. Gbogbo ibi tí mo lọ, ọ ibi tí mo lọ yẹn, àwọn yẹn building méjì náà ní. Nígbà tá a ṣe àwọn test kan bí a ti lọ bòmí àti lọ ṣe gbogbo, bí n bá ti ń wọlé báyìí, n bá débi wọn máa gbọ́, "Stop ṣe bẹ́ẹ̀." Kí bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń pè bẹ́ẹ̀ ni mo ní à ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí, ó dójú ẹ̀ pọ́n. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Àwọn nǹkan kan wà kò yẹ kéèyàn máa ṣe. Tẹ́ ẹ bá mọ bí iyì mi ṣe tó ní àwùjọ kiri, Ọlọ́run ò ní jẹ́ èmi. Ta ló fẹ́ bá yín jà? Játa ni mo ti jà, ẹ bú mi. Ta ló ń bá yín jà? Ta ló ń bá yín rojọ́? Èmi máa jẹ́ kẹ́ wá sọ mí dẹlẹ́tẹ̀ káàkiri ìgboro. Èmi àwa máa tẹ́. Ọlọ́run máa jẹ́ ẹni tí ò tó mi láyé á máa fi mí gòkè. Mo ti jà tì èmi, Ọlọ́run máa jẹ́. Wo Jésù mi ò ní gbà. Tẹ́ ẹ bá mọ ohun tí a máa ń sọ lórí social media, gbogbo yàmàyàmà òṣì orí social media, tẹ́ ẹ bá mọ nǹkan tó ṣe fún mi láyé mi, ẹ̀yin fúnra yín gan lẹ́ máa sọ wípé bí mo jókòó mi, mo jókòó mi ni o, torí kì í ṣe tẹnu ẹni yìí ni mí, mi ò ṣe ní ẹ̀tẹ̀. Kò sí ohun tó lè sọ, ó bá larí mọ́lẹ̀, kẹ́ ẹ̀ larí mọ́lẹ̀ báyìí, kẹ́ ẹ̀ larí, kí gbogbo yín pọ̀, kẹ́ ẹ máa bára yín jà báyìí. Àárín yín mo ti máa ṣeré, mi ìbẹ́ ní kankan jà. Ẹni tó bá wá ní orí òun gbálẹ̀, màá fẹ́ ìwọ yẹn gangan ni mo máa dá face mi ìbẹ́ yẹn kankan jà. Mi ò ń kóyàn mọ́ èèyàn, mi ò ń bá yẹn kankan ṣe. Mo máa wá gbọ́ igi dá dúró ọba Elizabeth, mo dá dúró mi ni, because I'm láàrin gbogbo àwa tá à ń sọ̀rọ̀, I'm like láàrin everywhere. Kò sí ẹni tí mi ò lè ṣe, tí mi ò lè jẹ aláàánú fún bí. Ẹ kàn lè máa wò báyìí. Èmi ò dẹ̀ fẹ́ wéèsì àánú tèmi, mi kàn máa fẹ́ wéèsì Ọlọ́run. Mo ìbí róòrè ọ̀fẹ́ gbà gan. If you don't know, mo róòrè ọ̀fẹ́ gbà o. Níbi òwò tá à ń ṣe, mo rí oore ọ̀fẹ́ gbà gan. You might not know, but èmi mọ̀ pé mi lóore ọ̀fẹ́ gbà. So kí ni mo fẹ́ máa bá àwọn èèyàn jà fún? You understand? Kí ni mo fẹ́ máa bá àwọn èèyàn jà fún? Bó bá wù yìí, ẹ bá bu mi the next year, kó kan mi. Mi ò rán yín, mi ò. Èmi níyì gan, a ní ìkàyé lèmi. Ṣé mi ò níyẹ́ ẹ̀rọ àwọn àbúrò mi ni? Mo sì post lórí ọba Adé Buhari, Adé Tinubu, mo post ẹ̀sìn bẹ̀rẹ̀. Ìgbà táwọn àbúrò mi ṣe party tán, gbogbo àwọn ọmọ tó ń jó yẹn, sọ́ọ̀nù mi wà, àwọn ọmọ mi wà bẹ̀, àwọn àbúrò mi gangan gangan gangan, àwọn ọmọ tó jẹ́ pé ìmí inú wọn kò ń pè mí ní, kò jẹ́ pè mí láti mọ́mì ló máa pè mí. Níbi tí àwọn ọmọ yẹn gbé like mi dé. Tó o bá ṣe nǹkan, tó o bá ti ní impact láàrin àwọn ọmọ, àwọn àbúrò ẹ̀, tó o bá ní impact, tó bá ń ṣe dáadáa lójú ẹ̀, you will be proud of yourself. Me, I'm proud of myself, torí mo ti ní àwọn product gidi nígboro. Mo wá ti rí nǹkan táwọn product mi ń ṣe. Kí ni mo fẹ́?
Tí n bá ń pèyàn, tí n bá sọ pé ní goddaughter mi, tí n bá lè godson mi, goddaughter mi, godson mi, Ọlọ́run, mo fi Ọlọ́run búra, tó o bá wò wọ́n, wàá mọ̀ pé lára mi wọ́n rí nǹkan gidi. Lára tèmi wọ́n rí nǹkan gidi. Me, I'm not joking o. You might be anything in life, you might be, kò sí lára tèmi wọ́n rí nǹkan lára mi ní nǹkan gidi. 7,000 ní ọ̀pá 10. Èmi ò lógo tèmi anyhow, èmi kẹ̀ ológo kọ̀ǹfàmà, ológo làwà kọ̀ǹfàmà ológo. Ẹ̀ lè trace ìrìn àjò ayé mi, kẹ́ ẹ̀ trace ẹ̀ yanganyangan kan. My road is clean, my business is clean, everything I lay my, gbogbo nǹkan tí mo ṣe is clean, is pure. Kò sẹ́ni tó máa dé ìgbà tí wọ́n máa sọ ìṣòro fáwọn bí. Ẹ má máa sọ àwọn rubbish talk fáwọn bí. Do you understand? Ẹ má sọ rubbish talk fáwọn bí. Ẹ má gbèrò kí ọ̀kan má gbèrò rádaràdà wá bí bàbá bá ọ. Bí n bá ní mi ẹ bá fi gbogbo inú ilé ká ẹ fi kówó jẹ, ká ẹ fi gbogbo èyí àwọn òkò yín jẹ. Kó jẹ́ni tó ń mu gàrí tí ò rówó jẹun, kó jẹ́ òní máa fi ṣe bẹ́ẹ̀ sí ó pè mí. Kò sí téèyàn lè dà láyé. Bí n bá ní mi ní bẹ́ẹ̀ ṣe, mi lè bẹ́ẹ̀ ṣe, mo máa sún síwájú ni. Mi ò lè ẹni tí bàbá ṣe mi ìbá ṣe nìyẹn, àbá ń ṣe ẹ̀yin rádaràda ràdá ń sí set of idiot yẹn. Ẹ wá bí lọ jókòó sí mi, ràn yín ṣẹ́ ẹ sínú ẹ wò ẹ sínú nǹkan nínú àwọn ògo táwa sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Aláfẹ́ kíta ọmọ Tanzania bímọ ká lọ ṣe kó mọ́, àmọ́ àdé Tanzania lọ ṣe kó mọ́. Ọmọ làwọn àfẹ́ lọ kó ìbejì, ọmọ la fẹ́ lọ kó ìbejì, àmọ́ àdé Tanzania. Bọ́ọ̀rọ̀ ẹnu wa àti wa bó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ni àtàtàṣe, ọ̀rọ̀ ẹnu àtàtàṣe ni o ló jẹ́ kí gbogbo ẹ̀ kó gbogbo ẹ̀kan gbégbé ẹ̀yìn wa. Ọ̀rọ̀ ẹnu àtàtàṣe ni. Bó bá ti lọ àtàṣe ara ẹ̀ mọ́ wọn tí ò yẹ kó àtàṣe ara ẹ̀ mọ́, báwọn tiẹ̀ tí bá dẹ̀ ṣe dáa, wọ́n ti ń ṣe kí báyìí, ó máa pẹ́pẹ́ ni. Irú bí irú àtàrodo tí Fúnkẹ́ Akíndélé tó ń ṣe, Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ gbé àtàrodo wọlé ni. Àtàtúnyẹ bó bá fi ó fọjú gan kò lè mọ̀. Fúnkẹ́ ìkànnì ẹ ìyẹn ó ti ẹ̀fẹ̀fẹ̀ mi lọ́la. Ẹ̀yin èèyàn, ní ọ̀la láti alẹ́ mo ṣe ẹ̀jẹ̀ gẹ̀rì, wọ́n máa ṣe burú patí onífẹ́rẹ́fẹ́ lálẹ́. Ẹ máa rí àwọn èèyàn àti wọlé gan. Ó dùn mí o, ibẹ̀ yẹn dùn mí. Àwọn èèyàn máa ti wọlé gan lálẹ́. 7,000 ní ọ̀pá 10. Pàtí yẹn máa dùn, ẹ máa rí bí ọ̀la ṣe máa rí. Ọ̀sẹ̀ kan àtúnṣe ń jẹ́ lẹ́nu. Ẹni bá dẹ̀ máa ẹni bá dẹ̀ máa ẹni bá máa gbọ́ larí mọ́lẹ̀ kò larí mọ́lẹ̀ kò kàn wá ń bí. Ẹ̀kọ́ tí Tanzania yẹn kọ́ wa ní pé ká máa ṣe dáadáa láàrin gbogbo àwọn èèyàn, á dẹ̀ gbọ́dọ̀ ní lára. Aṣeré 7,000 lọ́pàá 10. Ava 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 yẹ́rìngì etí mi èlò ni 5,500 ní yẹ́rìngì, 5,500, 5,500 ní oníkọ́lọ̀ méjì. Ó mú ó mòde ó mú Tanzania, ó dé Tanzania, ó dé Tanzania. Ibi tẹ́mi àtọkọ mi tá a gbé ti lọ tí mo lọ ṣe, tí mo lọ tá a lọ ṣe body test ara wa, general body test. Ibi tá náà ń pe ọkọ mi, náà ń pe ọkọ mi, náà ń pè ní airport, náà ń pè ní à ń sọ náà lọ ló bá ní díà òun fẹ́, òun pè òun ní airport o, pé sáré lọ sí airport. Ní máa lọ, má wọrí, èmi àdógbà resort wa. Bá ti dé abẹ́ bíríìjì ibẹ̀ yẹn, máa wọ mọ́tò, máa ṣe ẹ̀ understand. Fóònù tó dé yẹ kí n fi ṣe kíní Uber, fóònù yẹn ti wá kú torí mi ò mú kíní dání. Ibi tí mo ti ń lọ.
Mo kàn rán rìn lọ ní lónìí kí.